Ní kíláàsì tí èní, àwa máa wọnú double top àti double bottom ní ẹ̀kúnrẹ́rẹ́. A máa wo bí a ṣe lè lo double top àti double bottom, bí a ṣe lè so papọ̀ mọ́ kan tá à ń pè ní sweep. Sweep ìyẹn ègé nínú ọjà. Sweep, kí ni ó túmọ̀ sí? Báwo ni a ṣe lè lo sweep nínú ọjà? Irú àwọn double top wo ni ó dáa ká máa wá láti ṣe títà? Irú àwọn double bottom wo ni ká máa wá láti máa ṣe rírà? Báwo ni a ṣe lè so sweep, ìyẹn sweep of liquidity, báwo ni a ṣe lè lò papọ̀ mọ́ tops àti bottom láti lè máa ṣe rírà tàbí títà, tàbí láti lè máa wá rírà títà tó ní agbára nínú ọjà? Àwọn nǹkan tá fẹ́ mẹ́nu bà nínú fídíò yìí ní èní ni. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ buwọ́ lu fídíò yìí, ìyẹn túmọ̀ sí pé subscribe, ẹ buwọ́ lu aago, ẹ tẹ aago notification bell nígbàkigbà tá a bá ti fi fídíò tuntun sí orí channel. Ẹ jẹ́ ní àkọ́kọ́ tó máa kọ́ mọ̀. Ẹ wo àwọn link tá a fi sábẹ́ fídíò yìí láti lè darapọ̀ mọ́ iléèwé wa. Ẹ ṣé. Ní báyìí, a máa tẹ̀síwájú, a máa sọ̀rọ̀ nípa sweep of liquidity. Now, tá a bá ní pé kan jẹ́ sweep of liquidity, ẹ ká kọ síbí sweep of liquidity. Ẹ ká jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tóbi dáadáa ká lè rí dáadáa ní ojú àwòrán wa. Tá a bá ní kan jẹ́ sweep of liquidity, sweep of liquidity sọ fún wa pé ẹ̀tànjẹ tí ó ṣẹlẹ̀ nínú ọjà, ègé tàbí irọ́ tí ọjà pa, tàbí ẹ̀tànjẹ tàbí páńpẹ́ tí ọjà ní sílẹ̀ fún àwọn tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ mọ àwọn nǹkan tí sweep of liquidity jẹ́, tàbí àwọn tó jẹ́ pé ìmọ̀ wọn kéré nínú ọjà. Now, ọjà lè ní páńpẹ́ sílẹ̀ fún àwọn tó jẹ́ pé kò ní ìmọ̀ tí ó pọ̀ nínú ọjà. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká sọ wípé ọjà ń lọ sí òkè. Ní àwọn classes tí a ṣe tí ó kọjá, a sọ ní pé tọ́jà bá ń lọ sí òkè, òkè a máa ga sí, abẹ́ a máa ṣe kí ni, a máa lọ sí òkè sí, òkè a máa ga sí, abẹ́ a máa lọ sí òkè sí. Ìyẹn túmọ̀ sí pé òkè tí ó ń ga ju òkè ni a máa rí, ìyẹn higher high. A máa rí abẹ́ tí ó ń ga sí, ìyẹn higher low. Now, nírú ọjà bílẹ̀, a sọ fún wa pé tí ọjà bá ń lọ sí òkè, ọ̀nà tó dáa fún wa láti máa jèrè tàbí láti máa wá láti máa ṣe ìdókòwò nínú ọjà bílẹ̀ ni pé kí a máa wá láti máa ṣe kí ni, láti máa rà. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá ti wá sí ìsàlẹ̀, à ṣe kí ni, à wá láti wábi tó yẹ pé a ti rà lọ síwájú. A tún sọ fún wa pé ọjà tí ó ń bọ̀ ní ìsàlẹ̀, a máa ní òkè tó ń kúrú sí àti abẹ́ tó ń jìn sí. A sọ fún wa pé inú ọjà bẹ́lẹ̀ yìí, tí ọjà bá ti ń fọ́ abẹ́ tó ń fọ́ abẹ́ yẹn, sọ fún wa pé ọjà yẹn ṣe kí ni, ó ń tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. Nírú ọjà bẹ́lẹ̀ yìí, à jẹ́ kí ọjà kó sún sí òkè sí, àwa bá ṣe máa tà. Ní kíláàsì yẹn láti sọ fún wa pé Fibonacci ni a ti máa wábi tó jẹ́ pé ọjà ti fẹ́ dúró láti lè máa wá láti tà, tàbí Fibonacci a lè lò láti wábi tó ọjà ti fẹ́ dúró láti máa wábi tí a ti máa rà. Àwọn kan tá a sọ nípa ẹ̀ ní kíláàsì tí ó kọjá nìyẹn. Now, nígbà míì ọjà lè gé wa ní ègé, ó lè tàn wá jẹ nínú ọjà. Fún àpẹẹrẹ, tá bá rí i pé ọjà ó ń lọ sí òkè bí eléyìí, fún àpẹẹrẹ, ọjà ń lọ sí òkè bí eléyìí, ó ń kúrú sí, ó ń lọ sí òkè, òkè ẹ̀ wá sí ìsàlẹ̀, ó lọ sí òkè, òkè ẹ̀ wá sí ìsàlẹ̀. Now, tá bá rí irú ọjà bí eléyìí, èròǹgbà wa ni pé òkè o, tí kan bí eléyìí bá ti ṣẹlẹ̀ nínú ọjà o, gẹ́gẹ́ bí àwa tó jẹ́ pé à ń ṣe rírà nínú ọjà yìí, a máa ṣe kí ni, a máa wá bí a ṣe fẹ́ rà nínú ọjà yìí, torí pé ọjà tó ń lọ sí òkè yìí, a máa rí pé òkè ẹ̀ ó ń ga sí, abẹ́ náà ó ń ga sí, òkè ẹ̀ ó ń ga sí, abẹ́ ẹ̀ a máa ga sí. Now, tá bá ti wá rí pé ọjà yìí ó ṣẹ̀síwájú, inú dídùn wa ni pé kọjá yìí kó máa lọ sí òkè. Now, tọ́jà yìí bá ti wá lọ sí òkè, ṣùgbọ́n ní òjijì, á kàn ṣe kí ni, á kàn yíra padà, á kàn wá sí ìsàlẹ̀. Now, tírú kan bí eléyìí bá ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé òun ló máa gbé ọjà yìí wá sí ìsàlẹ̀, tó máa di pé á wá fún wa ní change of character tí a sọ ní àwọn kíláàsì wa tá a ti ṣe sẹ́yìn sẹ́yìn. Tá a sọ pé tó bá débí, ó máa fún wa ní change. Ìyẹn túmọ̀ sí pé àwọn àwòrán tí ọjà ń gbé lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àtẹ̀yìnwá, bó ṣe ń lọ sí òkè bẹ́lẹ̀ yìí, higher low, tó ń lọ sí òkè bẹ́lẹ̀, higher low, tó ń lọ sí òkè bẹ́lẹ̀, higher low. Èròǹgbà wa ni pé kó ṣe kí ni, kó tẹ̀síwájú, ṣùgbọ́n lójijì ó ṣe kí ni, ó fọ́ higher low tí ó wà níbí. Ìyẹn túmọ̀ sí pé àwòrán tí ó ń bá lọ, ó ti ń ṣe ìlòdì sí. Ṣùgbọ́n kó tó ṣe ìlòdì sí ọjà yìí, ó ní kan tó yẹ ká kọ́kọ́ wò ní òkè. Tá bá wo òkè níbí, a máa rí pé òkè kan ga ju bí ọjà yìí ṣe kí ni, ó ṣègbé níbí wá sí ìsàlẹ̀. A lè má ti mọ̀ wípé ọjà yìí pé ó ti fẹ́ máa yí padà tàbí bí ó ṣe ń lọ sí òkè, ó ti wá sí ìdádúró. A lè rò pé òkè o, bí ọjà bó ṣe ń bọ̀ ní ìsàlẹ̀, pé ó fẹ́ fún wa ní opportunity míì láti rà ni. Tá bá ra rírà ń bí tàbí tá wá rírà ń bí, ó lè jẹ́ páńpẹ́ fún wa tó jẹ́ pé ó máa yíra padà sí Loss tàbí pàdánù tó máa pọ̀ jù nínú àpò tàbí nínú owó tí a fi ń ṣòwò. Báwo ni a ṣe lè ṣọ́ra fún àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní òkè bíi sweep, bíi liquidity nínú ọjà bẹ́lẹ̀? Ó wà ní ara kan tá a fẹ́ sọ. Bẹ́ẹ̀ náà ní irú kan bẹ́lẹ̀ náà lè ṣẹlẹ̀ nínú ọjà tí owó ẹ̀ ń lọ sí ìsàlẹ̀. Fún àpẹẹrẹ, tá bá ní ọjà pé owó ẹ̀ ń lọ sí ìsàlẹ̀, a máa rí pé nínú ọjà tó jẹ́ pé owó ẹ̀ ń lọ sí ìsàlẹ̀, a máa rí kíni? A máa rí àwọn àwòrán tó ń sọ fún wa pé owó ọjà yẹn ṣe kíni? Ó ń kúrú sí i. Fún àpẹẹrẹ, ẹ ká sọ pé ọjà tí ó ń bọ̀ ní ìsàlẹ̀, à ń rí bó ń lọ sí ìsàlẹ̀ bẹ́lẹ̀, a máa kúrú sí i àbí a máa jìn sí i, a máa kúrú sí i àbí a máa jìn sí i. Ìgbà tí ọjà débí, èròǹgbà wa ni pé kí ọjà kó ṣe kíni? Kó máa lọ sí ìsàlẹ̀ sí, ṣùgbọ́n lójijì ọjà yẹn ṣe kíni? Ó yíra padà, ó kún padà. A tún wá wò pé à, ó yẹ jẹ́ ká tà, ṣùgbọ́n ọjà ṣe kíni? Ó tẹ̀síwájú, ó lọ sókè. Ìyẹn túmọ̀ sí pé àwọn tí ó ń wá láti tà níbí, kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kíni? Ó tàn wọ́n jẹ, ó lọ sí òkè. Ìyẹn túmọ̀ sí pé bíbí níbí a máa pè ní sweep. Ìyẹn a máa rí pé àwọn trader mi wọ́n máa kọ X sí orí chart wọn. Sweep, ìyẹn nǹkan tó ṣẹlẹ̀ níbí náà pè ní sweep, ìyẹn ẹ̀tànjẹ, sweep. Now, báwo la ṣe lè mọ àwọn ibi tó ń jẹ́ sweep? Báwo la ṣe lè mọ̀ pé ọjà ti fẹ́ yí padà? Torí nígbà míì tọ́jà bá ṣe belé yìí tó lọ sí òkè, ó lè máa lọ sí òkè tán, kó ṣe kí ni? Kó padà wá sísàlẹ̀, kó máa tẹ̀ síwájú gẹ́gẹ́ bí ó ṣe ń lọ sísàlẹ̀. Ṣùgbọ́n nígbà míì tọ́jà bá ṣe relé tó yí padà lójijì, ó lè jẹ́ ìparí ọjà yẹn ni, bóyá ń lọ sísàlẹ̀ ni tàbí ń lọ sí òkè. Nínú ọjà tó ń lọ sí òkè, a máa rí belé bó ṣe ń lọ sókè belé, bó ṣe ń lọ sókè belé, bó ṣe ń lọ sókè belé. Lórí ìjà kàn ṣe kí ni? Á yí padà. A máa rò pé ẹ ó yẹ ká tẹ̀síwájú bí, ṣùgbọ́n kí lá ṣe? Á wá sísàlẹ̀, a máa ṣe kí ni? A máa lọ sísàlẹ̀ sí i. Báwo ni a ṣe lè jẹ àǹfààní àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí tá a máa mọ̀ pé ọjà yóò ti ṣe kí ni? Ó ti parí ìrìn àjò tó ń bá lọ sí òkè, ó ti fẹ́ máa bọ̀ ní ìsàlẹ̀, tàbí ó ti parí ìrìn àjò tó ń bá lọ sí ìsàlẹ̀, ó fẹ́ máa ṣe kí ni? Ó ti fẹ́ yíra padà sí òkè. Àwọn nǹkan tá a fẹ́ mẹ́nu bà nínú fídíò yìí ní èní ni. Àwọn topic wọ̀nyí tàbí àwọn concept wọ̀nyí ni à ń pè ní sweep of liquidity, ègé ẹ̀tànjẹ tàbí ìyípadà òjijì síbi tí ọjà ń bá lọ ní àtẹ̀yìnwá. Báwo ni a ṣe lè jàǹfààní ẹ̀? Báwo ni a ṣe lè lò ó? Àwọn nǹkan tá a fẹ́ mẹ́nu bà nínú fídíò yìí ní èní. Ní alákọ̀ọ́kọ́, a padà lọ sórí market structure. Ìyẹn a sọ̀rọ̀ nípa bullish market structure àti bearish market structure. A tún máa wo sideways market structure, torí pé sweep lè ṣẹlẹ̀ nínú ọjà tó ń lọ sí òkè tàbí tó ń lọ sí ìsàlẹ̀, tàbí ọjà tí à ń rí ìfigagbága ní àárín àwọn tó ń rà tàbí àwọn tó ń tà. Ní báyìí, jẹ́ ká lọ sí inú ọjà tó jẹ́ pé a rí owó ẹ̀ tó ń ga lọ sí òkè. Nínú ọjà tí owó ẹ̀ tó ń lọ sí òkè, ó máa wà bí eléyìí: bullish market structure, bullish market structure, bullish market structure. Ọjà lè máa lọ bí eléyìí títí títí láéláé. Á ní ìgbà kan tó jẹ́ pé ó máa rẹ ọjà. Tọ́jà bá ṣe ń lọ, ó máa rẹ̀, á wá ṣe kí ni? Á wá yí sí ọjà tó ṣe kí ni? Tó ń bọ̀ ní ìsàlẹ̀. Báwo la ṣe lè mọ ara àwọn àwòrán tí a máa rí tàbí àpẹẹrẹ tá a máa rí pé ọjà ti fẹ́ ṣe kí ni? Ó ti fẹ́ yíra padà sí ìsàlẹ̀? Lára àwọn àwòrán tàbí àmì tàbí àwọn nǹkan ìfúnra tí a máa rí ni pé ká rí sweep of liquidity. Now, jẹ́ ká kọ́kọ́ wo ọjà tó ń lọ sí òkè bí a ṣe lè rí sweep of liquidity. Tọ́jà bá ń lọ sí òkè bẹ́lẹ̀, tó ń lọ sí òkè bẹ́lẹ̀, tó ń lọ sí òkè bẹ́lẹ̀, tó lóyìí tó kàn ṣe bẹ́lẹ̀. Now, báwo la ṣe lè mọ̀ pé níbí yìí sweep of liquidity ni, tàbí kò ń ṣe wípé ọjà kàn fẹ́ wá belẹ̀ kó dẹ̀ tẹ̀síwájú kó tó máa lọ? Báwo la ṣe lè mọ̀ pé níbí sweep of liquidity ló ṣẹlẹ̀ níbí? Báwo la ṣe lè mọ̀ pé sweep of liquidity ni? Báwo la ṣe lè mọ̀ wípé ó fẹ́ tan òkè bí ó fẹ́ tàn jẹ ni? Báwo la ṣe lè mọ̀? Now, báwo la ṣe lè mọ̀ ní ìbéèrè tá fẹ́ fi dáhùn sí nínú fídíò yìí. Ní báyìí, ká lọ sórí chart wa. Now, àwa ọjà tó wẹ̀ ń lọ sí òkè. Now, ní alákọ̀ọ́kọ́, ẹ ká kọ́ ọjà tó wà ń bí. Tá a bá wọ ọjà tó wà ń bí, tá a bá fa òkè ẹ̀, tá a fà á sí apá ọ̀tún, ẹ ká yẹ kí láì kó tóbi dáadáa ká lè rí dáadáa. Now, tẹ́ bá rí ọjà tó wà ń bí, a máa rí pé ọjà yìí, kí ló ṣẹlẹ̀? Owó ẹ̀ ṣe kí ni? Ó ń lọ sí òkè ní àti ìsàlẹ̀ ń bí. Ẹ rí bí owó ẹ̀ ṣe ń lọ sí òkè. Màá tún repeat ẹ̀. Ní àti ìsàlẹ̀ níbí, a rí pé ọjà ṣe kí ni? Owó ẹ̀ ń ga lọ sí òkè. Nírú ọjà bílẹ̀, a mọ̀ pé bullish market structure ni. Now, fún àwọn tó jẹ́ pé tàn bá farabalẹ̀ láti kọ̀ọ̀kan tó ń jẹ́ sweep, irú ọjà tó wà ń bí wọ́n lè máa lò fún títà. Ṣùgbọ́n ṣe rí kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó tẹ̀ lọ síwájú. Àwọn tó lo bíbí fún sweep ló ṣẹlẹ̀?
Wọ́n ṣe kí ni? Wọ́n pàdánù sell yẹn. Ọjà ṣe kí ni? Ó tẹ̀ lọ síwájú. Báwo la ṣe lè mọ sweep tó ní agbára, eléyìí tó ní agbára yàtọ̀ sí eléyìí tó ní ìrẹ̀wẹ̀sì nínú? Jẹ́ ká lọ sí inú chart, ká zoom in dáadáa. Now, tá bá wo chart dáadáa, a máa rí i pé ìgbà tọ́jà yìí tó débì, a rí agbára tàbí sell tó ní agbára tó ń sọ fún wa pé ọjà yìí fẹ́ yíra padà. A kàn ra rí candlestick tó ṣe kí ni, tó ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ fi òpin sí ọjà yìí ni. Tá bá wo candlestick yìí dáadáa, máa rí pé candlestick yìí kò fún wa ní candlestick pattern tí a ti kọ́ wa ní àtìbẹ̀rẹ̀ kíláàsì wa. Ní àtìbẹ̀rẹ̀ kíláàsì wa, sọ fún wa pé tá bá fẹ́ máa wá sell, àwọn àpẹẹrẹ candlestick tí a máa rí ni bearish engulfing, shooting star, evening star, dark cloud tàbí bearish marubozu. Tí a bá wo kan tó wà níbí ní ara àwọn candlestick pattern tí a kọ́ wa, a rí kankan níbí tó jẹyọ. Ṣẹ́rí? Now, ẹ ká tó wá tẹ̀síwájú, ká tó lọ wá òkè míì. Eléyìí tó ṣẹlẹ̀ níbí, a lè pè gẹ́gẹ́ bí sweep, ṣùgbọ́n a ní pè ní gẹ́gẹ́ bí sweep, torí pé tá bá wá sweep, a gbọ́dọ̀ rí pé tó di pé sweep yẹn ṣẹlẹ̀, òkè tó jẹ́ òkè tó gbẹ̀yìn nínú ọjà yẹn, ó gbọ́dọ̀ lọ sí òkè dáadáa ju ti àtẹ̀yìnwá. Fún àpẹẹrẹ, tá bá wo òkè tó wà níbí báyìí, ká gbé yẹ̀wò dáadáa, ẹ ká zoom in dáadáa, ká wo àpẹẹrẹ òkè tó wà níbí. Fún àpẹẹrẹ, tá bá rí pé ọjà ń lọ belé, ó wá belé, ó lọ belé, ó wá belé, ó lọ belé, ẹ máa rí pé òkè tó wà níbí ó jáde dáadáa. Tí a bá wo jíjáde ẹ̀, a máa rí pé ó jìnnà sí òkè alákọ̀ọ́kọ́. Now, ẹ ká wo ẹlẹ́kejì. Tá bá wo òkè tó wà níbí, tá wo eléyìí, tá wo eléyìí, tá wo eléyìí, tá wo báyìí, a máa rí pé eléyìí kò fi bẹ́ẹ̀ ṣe kí ni, kò fi bẹ́ẹ̀ jáde dáadáa. Ó fẹ́ dàbẹ́ ni pé ó fẹ́ dọ́gba. Now, tá bá ń wá sweep tó ní agbára, lára àwọn èròjà tí a máa wá ni pé a fẹ́ rí pé òkè yẹn tó fẹ́ fi òpin sí ìrìn àjò yẹn, ó jáde dáadáa, ó tan àwọn èèyàn jẹ dáadáa, bẹ́ẹ̀ ni pé ó ti ń lọ fún buy tàbí ó ti ń lọ sí òkè. A fẹ́ rí pé àwọn èèyàn ti ṣe kí ni, wọ́n wọnú ọjà yẹn pẹ̀lú agbára, pẹ̀lú ìgbàgbọ́ pé ọjà yẹn ti ń lọ sí òkè, because tá bá ọjà tó wà ní báyìí, kò sí àwòrán tó sọ fún wa pé ẹ̀tànjẹ ti wáyé ń bí, kò sí candlestick pattern tó tàn àwọn èèyàn jẹ wípé kán rà pẹ̀lú ìgbàgbọ́ wípé ó ń lọ sí òkè. Òkè tó wà ń bí ó fẹ́ dọ́gba, òun là ń pè ní double tops. Double tops ní ara àwọn ìdí tá a fi sọ wípé a máa ṣàlàyé nípa double tops àti double bottom nínú kíláàsì yìí nìyẹn, so that a lè mọ ìyàtọ̀ tó wà láàrin double top, double bottom àti rising top àti falling bottom. Ṣó yé wa? Now, ẹ ká tó tẹ̀síwájú, ká pa ilé rẹ̀, ká lọ máa wá àwọn òkè míì. Now, ẹ ká wo òkè tó wà ń bí. Tẹ́ bá wo òkè tó wà ń bí, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé candlestick kan kún jáde ńbẹ̀ tó fún wa ní bullish candlestick. Now, tẹ́ bá wò dáadáa, máa rí i pé àwọn kan ní fẹ́ fi candlestick, wọ́n fẹ́ fi ra breakout pé à candlestick tó gbẹ̀yìn sí òkè yìí, ó jẹ́ candlestick tó tóbi. Ní báyìí, a lè máa wá breakout, ṣùgbọ́n lójijì, kí ló ṣẹlẹ̀? A rí candlestick tó rí gẹ́gẹ́ bí bearish engulfing tàbí bearish railway. Now, bearish railway yìí, ó wà lára àwọn candlestick tá a sọ fún wa pé ká máa lò fún sell. Now, fún àwọn tó jẹ́ pé a ti ní ìmọ̀ nípa sweep, irú trade wà bí a lè trade torí pé candlestick tó jáde ńbẹ̀ kò kàn ṣe candlestick tó kàn jáde lásán. Now, tá bá wo candlestick tó jáde ńbí pẹ̀lú candlestick tó buy tó gbẹ̀yìn, tá bá wò sí eléyìí tó ṣẹlẹ̀ ní apá ọ̀tún wa ńbí, a máa rí pé ìyàtọ̀ wà. Tá bá wo eléyìí tó ṣẹlẹ̀ bí, a máa rí pé eléyìí tó ṣẹlẹ̀ ńbí, bullish candlestick kò ṣe kí ni, kò fi ara jáde. Òun la ṣe sọ fún wa ní class tó kọjá pé tá a bá fẹ́ rí breakout, a gbọ́dọ̀ rí pé breakout ń ṣe kí ni, tàbí tá a bá fẹ́ rí break of structure, a gbọ́dọ̀ rí pé candlestick fi ara jáde sí òkè. Tí ò bá ti fi ara jáde, a lè pè ní breakout. Now, eléyìí tó ṣẹlẹ̀ bí báyìí, candlestick ṣe kí ni, ó fi ara jáde. Fún wọn bá ìgbà tó ti fi ara jáde, àwọn trader kan ti máa wò pé à candlestick ti fi kí ni, ó ti fún wa ní break of structure, ó yá, ẹ jẹ́ ká rà pẹ̀lú break of structure níbí. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ lójijì? The next candlestick, candlestick tó jáde lẹ́yìn candlestick tó fi ara jáde yóò ṣe kí ni, ó fún wa ní sell. Now, ẹ̀tànjẹ ti ṣẹlẹ̀ níbí. Àwọn tó fẹ́ rà níbí báyìí tán ti wọlé pé à breakout ní, ó yá, ẹ jẹ́ ká rà, tán ti wọlé pẹ̀lú buy wọn níbí, tán ti fi sell wọn sí ìsàlẹ̀ candlestick. Kí ló ṣẹlẹ̀? Ó hit stop loss wọn. Ẹ wá rí bí market ń ṣe kí ni, bó ṣe wá sí ìsàlẹ̀. Now, ara kan tá à ń pè ní sweep ní. So eléyìí tó ṣẹlẹ̀ níbí, tá a bá fẹ́ represent lórí chart wa, a máa sọ wípé sweep x ní sweep ní. So strategy yìí, ó ní agbára nínú ọjà. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tá a bá tún wo eléyìí tó ṣẹlẹ̀ níbí náà, tá a bá wò ó, tá a bá fa òkè tó wà níbí, ẹ máa rí pé òkè tó wà níbí náà, candlestick yẹn ṣe kí ni, ó fi ara jáde.
But kò fi ara jáde much. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Market yẹn ṣe kí ni? Ó sweep wọlé. Tí a bá fẹ́ wo candlestick tó wà níbí báyìí, a lè pe candlestick tó wà níbí níbi dark cloud. Ṣùgbọ́n candlestick tó wà níbí, ó lè fẹ́ máa jẹ́ káyé, ó lè má fẹ́ dá wa lójú gẹ́gẹ́ bí ìmọ̀ wa. Tí ìmọ̀ wa bá kéré, a lè máa wò pé à candlestick yìí tó gbẹ̀yìn báyìí níbí, ó yẹ kó jáde dáadáa, but kò jáde dáadáa. Ṣé kí n trade ẹ̀ tàbí kí n má trade ẹ̀? Eléyìí wá sọ fún wa wípé kò ń ṣe gbogbo ìgbà ni a máa trade, kò ń ṣe gbogbo ìgbà ni a máa buy tí a máa tẹ sell. Tí a bá ti rí i pé a rí àmì ìdánilójú tó dá wa lójú dáadáa, a lè ṣe kí ni? A lè ṣe sùúrù. Now, fún èèyàn tó jẹ́ pé bí yóò dá lójú, tó ṣe sùúrù, tó dúró fún ẹlẹ́kejì tó ṣẹlẹ̀ ń bí, ẹ máa wò, ṣe rí pé ó máa trade ń bí báyìí. Èèyàn tí ò trade níbi tí bí yóò dá lójú, tó wá rí bí tó dá lójú, ṣe rí pé ó máa trade ń bí. So kò ń ṣe gbogbo ìgbà ni a máa tẹ buy sell. A gbọ́dọ̀ jẹ́ èèyàn tó yẹ pé ó ń farabalẹ̀, ó ní sùúrù. Àwọn nǹkan tí a bá ti ń wá tàbí àwọn òfin tí a bá ti là lélẹ̀ pé a fẹ́ máa fi ṣe rírà títà, tí ò bá ti jáde, jẹ́ ká máa ṣe sùúrù, ká jẹ́ kí ọjà yẹn kó ṣe kí ni, kó kọjá. Tí ọjà yẹn bá kọjá, ìyẹn ò sọ wípé a ní rí oore ọ̀fẹ́ mi tí ó máa jáde nínú ọjà. Ṣùgbọ́n àìlè mára dúró, àìlè ṣe sùúrù, òun jẹ́ kí àwọn èèyàn kan máa sun owó níná nínú trading. Báyìí, fún àwọn tó jẹ́ pé ìmọ̀ wa kéré àti lè trading bíi tá a fi bí ilẹ̀, àǹfààní kan ní fún wa láti ṣe kíni, láti trade ẹ̀. Now, èèyàn tó tún make owó ń bí, tó wò pé à ilé tó wà ń bí kò tẹ́ mi lọ́rùn, tó tún fi ń lẹ̀, opportunity mi sì máa jáde lọ́jọ́ iwájú. Kò ṣe gbogbo ìgbà ní ká máa ṣe buy and sell ní gbogbo ìgbà. Ẹ̀ka tó tẹ̀síwájú. Jẹ́ ká wo, tá bá wo òkè tó wà ń bí báyìí, òkè tó wà ń bí ó lè fẹ́ máa bà wá lẹ́rù nígbà míì pé òkè yìí, ṣé kí n trade ẹ̀, ṣé kí n wọlé ń bí? Bearish candlestick ó ti gùn jù, jẹ́ kí n jẹ́ kó retrace. Fún nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí, a lè pè ní sweep. Tẹ bá rí gan, àwọn kan ti wọlé bí wọ́n ti ń buy lọ, ti ń buy lọ, ṣùgbọ́n lójijì kí ni, dark cloud jáde, ó ṣe kí ni, ó yí wọn padà. Ṣe rí candlestick yẹn bó ṣe gùn? Now, àwọn tó bá dó fún retracement, wọ́n máa jàǹfààní sell yìí ń bí. Ẹ ká tẹ̀síwájú, ká tó wá òkè míì, ká tó wá òkè míì tá a tún lè lò. Now, ẹ ká wo òkè tó wà ń bí. Now, tá a bá wo òkè tó wà ń bí báyìí, now àpẹẹrẹ tó tún dà mí ní, tẹ bá wo òkè tó wà ń bí, candlestick kan jáde, kò close dáadáa, ó padà, ó tún lọ lẹ́lẹ́kejì, ó padà, ó lọ lẹ́kẹta, ó padà. Now, fún àwọn tó yẹ pé tá a bá ti ń trade sweep, tá a bá ṣe ń lo strategy tá à ń trade ẹ̀ ní ìmọ̀ wa máa sún sí, tí ìmọ̀ wa máa jinlẹ̀ sí, tí a máa mọ̀ dáadáa nípa strategy. Now, nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí, tá a ti di pé market ti ń tiraka láti fọ́ òkè bíi, ṣùgbọ́n ìgbàkigbà tó bá ti tiraka pé ó fẹ́ fọ́ jáde tàbí ó fẹ́ jáde, ó máa ń padà sínú. Àti mọ̀ wípé ó ṣeéṣe kí ibi kó jẹ́ kí ni, kó jẹ́ òpin ìrìnàjò fún báyìí tó wà níbí. Ṣe rí pé bó ṣe kí ni, bó ṣe lọ ìsàlẹ̀. Àpẹẹrẹ sweep ní náà níbí náà, àpẹẹrẹ sweep ní. Ẹ ká tún lọ sí orí mi, ká tún lọ sí òkè mi. Tí bá lọ sí òkè mi bí, ẹ wo òkè tó wà níbí, òkè tó wà níbí báyìí, ẹ wo òkè tó ga jù níbí, ṣe rí? Now, tá bá wo òkè níbí báyìí, bearish engulfing candlestick kó ṣe kí ni, ó jáde níbí. Bó tilẹ̀ jẹ́ pé bearish engulfing jáde, ọjà ṣe kí ni, ó lọ sókè. Àwọn tó fẹ́ lo bí fún sweep, kí ló ṣẹlẹ̀? Ọjà yẹn take stop loss wọn. Eléyìí sọ fún wa pé kò sí strategy tí ò lè fail nínú ọjà. A lè wá sọ wípé wọ́n ti kọ́ wa ní sweep of liquidity, ká máa fi gbogbo owó wa, ká máa fi sínú ọjà, ká máa risk gbogbo owó wa pé sweep yìí ó lágbára gan. Olùkọ́ sọ wípé ó lágbára, tó bá ti jáde pé owó máa fún wa ní àǹfààní láti jèrè tó pọ̀, ká wá fi gbogbo owó wa, ká wá risk ẹ̀ síbẹ̀. Rárá o, mi ò sọ bẹ́ẹ̀. Náà tẹ́ bá wo sweep tó ṣẹlẹ̀ níbi àdìpọ̀ fail, mo lè jẹ́ pé ó fún wa ní àwọn nǹkan tá fẹ́ rí, ó ṣe kí ni, ó fail. Ṣùgbọ́n despite pé ó fail, ó ṣe kí ni, ó lọ sí òkè, ó sì ṣe kí ni, ó sì padà wá ṣe kí ni, ó sì padà wá sún ọjà yẹn lọ sí ìsàlẹ̀. Now, àwọn tó risk gbogbo wọn bíi tọ́jà yẹn take wọn out ló ṣẹlẹ̀, ó sì padà wá. Now, tá bá tó àwòkọ́ tó wà ń bíi, ó wá jẹ́ ẹ̀tànjẹ tó tún wà nú ẹ̀tànjẹ míì, ìyẹn sweep inside sweep. Now, tá bá àwòkọ́ tó wà ń bí báyìí, lè tó ṣẹlẹ̀ ń bí ní sweep one, sweep one ní. Now, eléyìí tó wá ṣẹlẹ̀ ń bí, òun ní sweep two. So nígbà míì, sweep lè wà nínú sweep. Ìyẹn ni pé ọjà tàn àwọn èèyàn jẹ nígbà méjì. Now, Ó kọ́kọ́ tàn àwọn tó wà ń bí tó fẹ́ ra bí, ó kọ́kọ́ tàn wọ́n jẹ, ó kọ́kọ́ tàn àwọn tó fẹ́ ra bí, ó tàn wọ́n jẹ. Àwọn tó wò pé àìtànjẹ ti wáyé tán fẹ́ tà, ó tàn wọ́n jẹ. Àwọn tó ṣẹ̀fà fẹ́ rà ń bí, ó tún tàn wọ́n jẹ. Àwọn tó wọlé fún sell bí ló ṣe kí ni, ló wá jọrọ̀ trade. Ẹ rí pé bí trade bó ṣe kí ni, bó ṣe lọ sí ìsàlẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So ẹ ká tún wo eléyìí tó wà ń bí náà. Tẹ bá wo òkè tó wà ń bí, tá bá fà lọ sí apá ọ̀tún wa, kí ló jáde ń bí? Shooting star. Ṣẹ̀rí bí shooting star bó ṣe kí ni, bóyá fi òpin sí buy tó wà ń bí, ṣe kí ni, tó lọ sí ìsàlẹ̀. Now, àwọn tó jẹ́ pé bóyá wọ́n hit stop loss ń bí, tẹ̀rù ń bà wọ́n láti trade, tí wọ́n ṣe sùúrù, ṣẹ̀rí pé opportunity mi ṣe kí ni, ó tún jáde ń bí. So ìyẹn sọ fún wa pé tá bá fẹ́ máa trade, tá fẹ́ kó èrè oko délé, a gbọ́dọ̀ lọ kọ́ bí a ṣe máa ṣe sùúrù ní ọjà. Tí a bá ti ní losing trade, ìyẹn wá sọ wípé ká máa wá bá ṣe fẹ́ gbẹ̀san nínú ọjà. Ẹ ṣe sùúrù, ọjà máa fún yín ní opportunity mi láti ṣe rírà tàbí títà. Báyìí ká tẹ̀síwájú, ká tó lọ wá sweep ní òkè mi. Now, tẹ́ bá tún wo bíi náà, ẹ máa rí pé òkè tó ga jù bíi, a ní shooting star. Ní ìgbà míì tí shooting star bá jáde, ó ṣeé ṣe ká má rí candlestick tí ó jẹ́ body kó close jáde sweep yẹn, torí pin bar tàbí shooting star fún ara ẹ̀, ó jẹ́ candlestick tó sọ fún wa pé sweep ti ṣẹlẹ̀ nínú ọjà, sweep ti ṣẹlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé tí shooting star bá jáde ní òkè sweep, kò pọn dandan ká rí candlestick tó fi ara fọ́ òkè yẹn jáde. Ṣùgbọ́n tó bá yẹ pé bí àwọn candlestick bíi dark cloud, bearish engulfing, evening star, ó yẹ ká rí candlestick. Á da tá a bá rí candlestick tó fi ara jáde tó di pé sweep yẹn ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nípa ti shooting star, kò pọn dandan pé ká rí body candlestick tó jáde. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo candlestick tó gbẹ̀yìn báyìí bíi, ẹ rí i pé kò fi ara jáde, ṣùgbọ́n shooting star ló ṣe kí ni, ló lọ sí òkè tó padà. Shooting star yìí nìkan ti tó fún sweep wa. Ṣùgbọ́n tó yẹ pé bí bearish engulfing ni, ó yẹ ká rí candlestick tó jáde bí buy, ká rí pé sell yẹn ó bò ó mọ́lẹ̀. Náà ẹ ká tẹ̀síwájú. Ok, irú eléyìí tó ṣẹlẹ̀ ní báyìí, a lè sọ pé sweep ni, but sweep yẹn ó gùn gidi gan. Àwọn tó bá ń swing trade ni wọ́n lè trade eléyìí tó ṣẹlẹ̀ ń bí. Náà ká lọ sórí currency pair míì, ká lọ wá sweep jáde, GBP USD. Now, ẹ ká wo eléyìí tó ṣẹlẹ̀ ń bí. Tẹ́ bá wo òkè tó dé bí, àwọn èèyàn ṣe kí ni, wọ́n buy gidi gan bí. Ṣe lóòjì ó ṣe kí ni, ó sweep wọn padà. Sweep ní àpẹẹrẹ sweep dáadáa ní nínú ọjà. Now, ẹ ká tún tẹ̀síwájú. Tẹ́ bá wo eléyìí náà, sweep náà ni. Ṣe rí àwọn èèyàn tí ń buy lọ, lóòjì ó ṣe kí ni, ó close padà, but sweep eléyìí ò rìn jìnnà fúnjọ́ pípẹ́. Ẹ ká tún wá mi. Now, ẹ tún wo àpẹẹrẹ míì bí bóyá fine. Ṣe rí òkè ní, ṣe rí kí ló ṣẹlẹ̀? Ó ṣe kí ni, ó sweep àwọn èèyàn, ṣe kí ni, ọjà yẹn ṣègbè. So sweep jẹ́ concept tàbí strategy tó jẹ́ pé tá bá mọ̀ dáadáa, á jóore ọ̀fẹ́ fún wa láti máa pa ó wọlé ní ọ̀nà tó ní agbára tàbí ọ̀nà tó ní àgbọ́kànlé. Ṣùgbọ́n èèyàn wá sọ fún wa pé gbogbo owó wa ká wá fi sínú ọjà, ká wá sọ pé torí pé wọ́n ti kọ́ wa ní sweep, ká wá fi gbogbo wa sí. Irọ́ o. Náà tẹ́ bá wọlé tó wà ń bí ìṣẹ́ rí pé candlestick tó jẹ́ buy tó gbẹ̀yìn ó ṣe kí ni, ó jáde, ilé tó tẹ̀lé ó ṣe kí ni, ó close padà sínú ẹ̀. Now, àwọn kan tá ń pè ní sweep ní nínú ọjà. Now, ẹ ká tó lọ wo sweep tó ṣẹlẹ̀ ní abẹ́ ní ìsàlẹ̀. Now, tá a bá sọ pé sweep ṣẹlẹ̀ ní abẹ́ ní ìsàlẹ̀, fún àpẹẹrẹ, tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀ bí eléyìí, tó ń lọ bí eléyìí, a ti mọ̀ pé ó ń sell ni. Pàtó wá débi àròbẹ̀ á kó máa lọ, ṣùgbọ́n lóyìí ṣe kí ni, ó padà bí eléyìí. Àti nìkan tá ń pè ní sweep. Now, tá a bá fẹ́ mọ̀ bí a sweep ní, kí la máa ṣe? À á gbé ibi tó jẹ́ pé ọjà ti yí padà yìí, à á gbé yẹ̀wò dáadáa. Àwa wo candlestick tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣé candlestick tó ṣẹlẹ̀ ń bẹ̀, ṣó jẹ́ lára àwọn candlestick tá à ń sọ pé ká máa lò fún buy? Ṣé a rí candlestick tó jẹ́ sell tó gbẹ̀yìn jáde? Ṣé a rí candlestick tó jẹ́ buy tó lágbára tó wọlé padà? Ṣùgbọ́n tó bá yẹ pé ti bullish pin bar, kò pọn dandan kí ká rí candlestick tó jẹ́ sell tó gbẹ̀yìn. Fún àpẹẹrẹ, tẹ́ bá wọlé tó ṣẹlẹ̀ ní báyìí, ẹni pé shooting star ló ṣe kí ni, òun ló gbẹ̀yìn. Now, ẹ ká wá ọjà tó jẹ́ pé a ti lè rí sweep ní abẹ́ ní ìsàlẹ̀. Now, ẹ ká wá bí Ẹ ká lọ sórí BTC. Mo fi trade, mo fi concept, mo fi make owó lórí BTC ní ìwọ̀nba bí ọ̀sẹ̀ 2 tó kọjá. Màá fi hàn yín bí mo ṣe lò ó. Ẹ ká lọ sórí Coinbase, ká lọ wò. Now, tẹ bá wò ó, mo rí concept yìí ní orí bí wákàtí 1. Ká lọ wákàtí 1, wákàtí 1 ni. Now, tẹ bá wo concept yìí ní orí wákàtí 1 bí, ẹ̀hẹ́n, ẹ ká wo wákàtí 1. Now, tẹ bá wò dáadáa lórí wákàtí 1, ẹ máa rí pé ọjà yẹn ṣe kí ni? Ó ń lọ sí ìsàlẹ̀. Now, tẹ bá wo láti bí ṣẹ̀rí bóyá ń sell, ṣẹ̀rí bóyá ń sell. Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé gbà tó débi kó ṣe kí ni, kó tẹ̀síwájú, kó máa sell lọ. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ó tàn àwọn èèyàn jẹ. Náà ẹ tó tàn àwọn èèyàn jẹ nígbà tó débi. Gbà tí mo rí kan tó ṣẹlẹ̀ bí, mo ṣe kí ni? Mo fàlà sí bí. Gbà tí mo fàlà sí bí, kí lẹ rí? Mo rí doji. Doji náà wà lára àwọn family shooting bullish pin bar náà. Yàtọ̀ tó kàn wá bẹ́ẹ̀ ni pé bullish pin bar máa ní ara kékeré. Náà ṣe rí bóyá fòpin sí. Mo dẹ̀ báyìí bí mo jẹ 131% mo rí ní èrè láàrin wákàtí 1. Ṣe rí bó ṣe lọ? Bẹ́ẹ̀ la ṣe lè máa lo sweep. Ẹ ká tún wá àwọn àpẹẹrẹ míì. Ẹ ká lọ sí chart míì, ká tún lọ wá sweep. A tún lo sweep náà láti sell náà lórí BTC náà níwọ̀nba bí ọ̀sẹ̀ bíi 2 mẹ́ta sẹ́yìn. Ẹ ká wò náà. Sweep náà la tún fi sell náà. Ẹ wo, ẹ tún wo sweep yẹn, ṣùgbọ́n sweep ilé òkè ló ti ṣẹlẹ̀. Ẹ máa wò ń bí. Ṣe rí? Ṣe rí bí ọjà ṣe bẹ́ẹ̀ ni pé ó ń lọ tó tàwọn èèyàn yọ tó ṣe kí ni? Shooting star. Ṣe rí bó ṣe wọlé? Ṣe rí bí sell? Ẹ wá imagine pé ẹ wà lára àwọn tó jàǹfààní sell tó wà ń bí. Ṣe rí bó jà bó ṣe kí ni? Bó ṣe ṣègbè lọ sí ìsàlẹ̀, bó ṣe lọ. Sweep náà tó ṣe kí ni? Ta tó fi buy náà bí náà. So sweep yìí, ó jẹ́ strategy tó jẹ́ pé ó ní agbára. Tá a bá ti mọ̀, á máa ràn wá lọ́wọ́ láti máa ṣe kí ni? Láti máa rí àwọn trade tó ní agbára. Ẹ ká tó lọ sí currency pair míì, ká tó lọ wá sweep yẹn jáde. Ká tó lọ sí currency pair míì, ká lọ wá sweep jáde. Náà tẹ́ bá wo kan tó ṣẹlẹ̀ ń bí báyìí náà, sweep náà ni. Tẹ́ bá wo òkè tó wà ń bí, tá bá fà wá sí apá ọ̀tún wa, ẹ máa rí i pé kí ló ṣẹlẹ̀? Eléyìí ló jẹ́ sweep wa, ṣùgbọ́n eléyìí báwo ti gùn jù. Ìbá ká dúró fún market kó retrace, but market kí ni? Kò retrace. Ẹ ká tó wá bì míì. Now, ẹ wo abẹ́ ń bì náà. Tẹ́ bá wo abẹ́ ta ní bí, ṣe rí abẹ́ yẹn? Ṣe rí bí sell ṣe jáde lóyìí? Kí ló ṣe kẹlẹ̀? Àárín candlestick tó yẹ pé ó wọnú padà, one, two, three. Ẹ̀rí kí ni? Ó gbé ìjà lọ sí òkè padà. Sweep náà ní níbí náà, ṣùgbọ́n sweep bí ó lè jẹ́ sweep tó yẹ pé ó fẹ́ difficult fún wa láti understand. Tá bá ti rí èyí tó yẹ pé kò fẹ́ yé wa, ẹ filẹ̀, opportunity mi máa ṣe kí ni? Ó máa jáde. Now, ẹ wo sweep eléyìí náà ní òkè. Ṣe rí bó ṣe lọ? Bẹ́ẹ̀ ni pé ó ń báyìí tó táwọn èèyàn jẹ tó ṣe pé ni tó tún ṣègbè wá sísàlẹ̀ náà. Ẹ̀ka tó rìn síwájú, ẹ ká wá currency pair míì. Ká wá sweep tó ṣẹlẹ̀ ní abẹ́. Eléyìí ò dé abẹ́ tán tiẹ̀. Ẹ̀hẹ́n, ẹ wo eléyìí tó wà ń bí báyìí, ti shooting star tí mo sọ yẹn ò náà ní. Ṣẹ́rí ó ṣe kí ni? Pàtó débẹ̀ tó sweep bẹ̀yẹn, ṣe kí ni? Ó yíra lọ sókè. Ṣẹ́rí? Now, tá a bá fẹ́ mọ sweep yìí dáadáa, ẹ ká tó wọlé tó wà ń bí náà. Tẹ́ bá wọlé tó wà ń bí, àwọn low tó wà ń bí ló sweep. Ṣẹ́rí? Gbéra lọ sókè, bullish. Now, ẹ ká tó wọlé tó wà ń bí náà. Tẹ́ bá wo low tó wà ń bí náà, ṣẹ́rí ló ṣẹlẹ̀? Ó sweep ẹ̀, ó gbé lọ sí òkè. Now, àwọn kan tá à ń pè ní sweep ní. Now, kò kàn ṣe pé àkàn máa wá sweep. Ẹ wo ilé tó ṣẹlẹ̀ lókè ń bí náà. Ṣẹ́rí ó ṣe kí ni? Ó ṣègbè. Tá a fẹ́ máa wá sweep, wọ́n ṣe pé a kàn máa mark level kiri, a kàn máa sọ pé à ń wá sweep, à ń wá sweep. A gbọ́dọ̀ mọ àwọn kan tá à ń pè ní àwòrán tí mo fẹ́ yà síbi tá à ń pè ní rising top àti falling bottom. Àwòrán méjì ni a máa wá tá a máa lò. Now, tẹ́ bá wo àwòrán méjì tí mo yà yìí, tá a bá gbé yẹ̀wò dáadáa, ká gbélé síbí. Now, ṣe rí àwòrán yìí, ó lè jáde lọ́nà mẹ́ta. Now, ẹ ká wo ẹlẹ́kejì ẹ̀. Ó lè jáde ìbílẹ̀.
Ó tún lè jáde ibi eléyìí náà. Ṣe rí náà? Mo máa bèrè ìyàtọ̀ tó wà láàrin ẹ̀ fún yín, but báyìí mo máa bèrè lọ́wọ́ yín, but ẹ ká ṣe ya ilé tó wà níbí náà. Double bottom náà lè jáde ibi eléyìí náà, tàbí kó tún jáde ibi eléyìí. Now, eléyìí tí ó jẹ́ sweep òun ní, tí double bottom tó jẹ́ sweep òun ní. Now, a lè fi strategy ká fi build, a lè fi concept ká fi build strategy tá a máa lò fún buy tàbí sell nínú ọjà. Ìyẹn túmọ̀ sí pé tá a bá ti rí double top tó rí bí eléyìí tó yẹ pé òkè ẹ̀ dọ́gba, a lè máa ignore ẹ̀ pé èmi ò ní trade ẹ̀. A lè máa ṣe kí ni, ká máa ignore ẹ̀ pé mi ò ní trade ẹ̀. Tàbí tá a bá rí èlé tó jẹ́ pé òkè ẹlẹ́kejì kò ga tó ti alákọ̀ọ́kọ́ ẹ̀, a lè ignore ẹ̀. Tá a bá rí eléyìí náà tó jẹ́ pé ìsàlẹ̀ ẹ̀ dọ́gba dọ́gba, a lè ignore ẹ̀. Tàbí lè tó jẹ́ pé tó bá lọ sókè bẹ́lẹ̀, a lè ignore ẹ̀. Now, a lè máa sọ pé eléyìí ni màmá trade, eléyìí ni màmá trade fún sell, eléyìí ni buy mi buy, eléyìí ni sell mi. Now, ìpele tó tún wá kàn tí a tún wá wọ̀ ni pé báwo ni a ṣe máa mọ̀ wípé sweep tó wà ń bí yìí ó máa buy tàbí kò ní jẹ́ ẹ̀tànjẹ? Báwo la ṣe máa mọ̀ pé sweep tó wà ń bí yìí ó máa jẹ́ sell tàbí kò ní jẹ́ ẹ̀tànjẹ? Ó tún ní àwọn èròjà tá a máa papapọ̀ tá a máa fi mọ̀ pé yes, kíní máa jẹ́ sell tàbí ó máa jẹ́ buy. Ẹ ká tẹ̀síwájú. Fún àpẹẹrẹ, ẹ ká sọ wípé ọjà ń lọ bí eléyìí ní àtẹ̀yìnwá, ó ń lọ bí eléyìí, ó ń lọ bí eléyìí, ó ń lọ bí eléyìí. Ọjà wa débí, wá ṣe kí ni? Ó fún wa ní change of character, ó wá sísàlẹ̀, ó wá sísàlẹ̀. Ọjà á padà wá, ó wá lọ. Gbà tó wá débi bíi, ẹ mọ̀ pé ní àtẹ̀yìnwá bíbí ìnájà ṣe kí ni? Tó ti stop. Now, resistance ní bíbí, right? Now, a ti mọ̀ pé bíbí yìí o, resistance wa ló wà ń bí. Ìyẹn resistance tá máa fi ṣe R resistance ní bí òkè tí ọjà dégbẹ̀yìn tó fi ṣègbè ní. Now, ní ọjọ́ iwájú, ìgbà tọjà wá padà wá síbí, a wá rí i pé nígbà tọjà dé bí, ó wá belé, ó wá jáde, ó wá ṣègbè padà belé yìí, ó wọnú ẹ̀ padà. Now, ó ti ń farahàn wá pé resistance yìí ó ti ń ṣe kí ni? Ó ti ń fi hàn wá pé ó ṣeé ṣe kó jẹ́ òpin ìrìn àjò. Ṣùgbọ́n tá bá ti wá rí i pé ọjà ṣe kí ni? Ó wá padà sínú ẹ̀. Torí ìgbà tá a rí i pé ọjà ti fọ́ òkè yìí, pàtàkì àkọ́kọ́ débì ní alákọ̀ọ́kọ́, ìyẹn one tó débí, ó ṣe kí ni? Ó wá sísàlẹ̀, ó fún wa ní higher low. A expect pé ìgbà tọ́jà fún wa ní higher low ń bí, kí ọjà má lọ sí òkè bíi mọ́, kí òkè kó ṣe fún wa, kó jẹ́ kí ni? Kó jẹ́ strong high. Now, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí wo fídíò tá a ti sọ nípa àwọn strong high àti strong low, ẹ lọ wo fídíò yẹn, àwọn link wà lábẹ́ fídíò yìí. I expect pé òkè ó yẹ kó jẹ́ strong high. Ìyẹn túmọ̀ sí pé tá a bá ní strong high, kò yẹ kí ọjà kó yẹ kí ni? Kó fọ́ òkè yẹn, yẹ kó yẹ kí ni? Kó dá padà wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ọjà yẹn kí ni? Ó fọ́. Ó wá sọ fún wa pé òkè yẹn ò ṣe strong high, pé bíbí ti jẹ́ abẹ́ yìí is a strong low, pé òkè yìí ti weak. Ṣùgbọ́n lójijì ọjà tí wá close sínú ẹ̀ padà, lè ti sọ fún wa pé sweep ló fẹ́ ṣẹlẹ̀ yẹn. So ara àwọn tó tá a máa wò ní, tá a bá ti rí resistance ní àtẹ̀yìnwá tí ọjà wa trade padà sínú ẹ̀, tó wá fún wa ní ìkan bíbe eléyìí ń bí, sweep fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Sweep ó fẹ́ yẹ kí ni? Ó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Ó tún lè ṣẹlẹ̀ náà ní abẹ́ náà. Fún àpẹẹrẹ, ẹ ká sọ pé ọjà ń bọ̀ ní ìsàlẹ̀ belé yìí, ó ń bọ̀ ní ìsàlẹ̀, ó ń bọ̀ ní ìsàlẹ̀, ó ń bọ̀ ní ìsàlẹ̀. Lóìjì ó débí, ó dẹ̀ yí padà, ó lọ sí òkè, ó lọ sí òkè, ó lọ, ó tún wá ṣe kí ni? Ó padà wá sí inú ìsàlẹ̀ ń bí. Àtúwà wò pé a ọjà lọ sí òkè bẹ́ẹ̀ ni pé kò lè break ẹ̀. Ṣùgbọ́n lóyìí ṣe kí ni? Ó close ẹ̀, ó tún wá wọnú padà. Àà, tí ó dẹ̀ yẹ kó ṣẹlẹ̀. A ti mọ̀ pé bí ní support, Ìgbà tí ọjà dé bí, ó yẹ kó ṣe kí ni? Kó stop, kó máa lọ sí òkè. Ó stop, ó lọ sí òkè, ṣùgbọ́n lóyìí ṣe kí ni? Ó tún wá padà wá lọ break ẹ̀. Ìgbà tó wá break ẹ̀, wá padà wá close sínú ẹ̀ padà. Ìyẹn sọ fún wa pé sweep fẹ́ ṣẹlẹ̀ ń bí, torí a ti mọ̀ ní àtẹ̀yìnwá pé ibi tí ọjà ti yí padà ní ìyẹn support wa ò ní, ṣùgbọ́n ọjà fọ́ support yìí níbí, ó yẹ tó wá kí ni? Ó wá yí padà, ó wá tàn àwọn èèyàn jẹ, torí ìgbà tó débi tí ò lè lọ, tó lọ sí òkè, tó padà wá, tó wá ń padà ń sẹ́, àwọn èèyàn máa rò pé à ti break support yẹn ni. Ṣùgbọ́n kí ni? Ó tàn wọ́n jẹ, ó ṣe kí ni? Ó yí padà wá sí òkè, ó wá ṣe kí ni? A ti mọ̀ pé sweep tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Now, àwọn nǹkan tá a máa ṣàkíyèsí nìyẹn nínú ọjà. Now, tá bá ti wá rí kan belé yìí náà, kò tún wá parí síbẹ̀. A tún gbọ́dọ̀ mọ candlestick tó jáde níbẹ̀ yẹn. Ṣé candlestick yẹn ṣó jẹ́ ara candlestick tá a sọ fún wa pé ká máa wá fún buy tàbí sell? Fún àpẹẹrẹ, a rí pé òkè kan, resistance kan ní níbí. Now, ọjà lọ bí eléyìí, ó dé bí, ó padà, ó ṣègbé. Náà ọjà wá padà lọ, ó fọ́ òkè yìí bẹ́ẹ̀ ni pé ó ti ń lọ, ó wá padà. Now, candlestick tó close wọnú bí padà, ṣé ó wà lára candlestick tá a sọ fún wa bí ká máa fi sell? Fún àpẹẹrẹ, ṣé bearish engulfing ni? Ṣé shooting star ni? Ṣé dark cloud ni? Ṣé evening star ni? Ṣé bearish marubozu ni? Àwọn nǹkan tó yẹ ká máa wá ní òkè ń bì ní láti mọ̀ pé yes, ọjà ìfẹ́ ṣe kí ni? Ó fẹ́ sell. Now, tí a bá ti wá rí yẹn tán, tí a rí candlestick bí eléyìí, à á circle ẹ̀, a máa circle candlestick yẹn, à á circle ẹ̀, à wá lọ sórí àkókò tí ó kéré. Fún àpẹẹrẹ, tí a bá rí bearish engulfing yìí ní orí 4 hour chart, tàbí tá a rí any candlestick tí a sọ níbi fún sell, tá a rí ní orí ibi 4 hour chart, à wá lọ sí lower time frame láti lọ wo market structure tó ń fún wa níbi tá a ṣe kí ni, tá a circle yìí. Eléyìí wà lára àkọ́tà sọ ní last class tàbí níbi kíláàsì méjì sẹ́yìn tá a sọ nípa market structure. A ní àwa lọ sí lower time frame, àwa lọ wo ibi tá a circle yìí ní orí lower time frame. Àwa máa wò pé ìgbà tá a rí first bullish candlestick tó di pé a rí bearish engulfing yẹn, ṣá rí something like bí change of character, ṣá rí retest before kó tó máa sell, tó di pé ó da bearish engulfing lórí àkókò ńlá tó yé wa. Náà tó bá jẹ́ bottom náà ni, tá a ti rí kan tó rí belé yìí, tá a rí pọ̀jà yẹn ń bọ̀ nísàlẹ̀ belé, ó dé bí, ó padà, ó padà wá bí lọ́jọ́ iwájú, ó ṣe kí ni? Ó fọ́ bí, ó padà, àtúnṣe kí ni? Àá circle bí tó ti close padà, àá gbé yẹ̀wò pé irú candlestick pattern wo ló jáde ń bẹ̀. Ṣé bullish engulfing ni? Ṣé bullish pin bar ni? Ṣé morning star ni? Ṣé bullish marubozu ni? Ṣé piercing ni? So ara nǹkan tá a máa wá níbi tá a circle pẹ̀lú blue yìí ni. Tá a bá ti wá rí tán, now candlestick tá a rí yẹn, àwa lọ sórí àkókò tí ó kéré dáadáa láti lọ wo market structure tó gbé fún wa. Fún àpẹẹrẹ, bàtà circle bíi, àwa lọ sórí àkókò tó kéré.
Àwa lọ wo market structure tó wà nínú ẹ̀ pé ìgbà tá a rí bullish engulfing, kí ni market structure yẹn tó sọ fún wa pé sell ní o, bullish engulfing yẹn ní ṣáà change of character, ṣáà rí retest tó fún wa fún pé market fẹ́ máa ṣe kí ni, ó fẹ́ change. Ara nǹkan tá a lọ wá nìyẹn. So báyìí la ṣe máa study sweep. Now, tá a bá tó fẹ́ tẹ̀lé sweep náà, àkókò tá a bá ń lò ó ṣe pàtàkì. Tá a bá lọ sórí àkókò tó kéré, a máa rí sweep ní àìmọye ìgbà, but kò ń ṣe gbogbo sweep ní a máa trade. Tó di pé a máa sórí àkókò kékeré, ẹ ká kọ́ wo sweep tó ṣẹlẹ̀ ń bí ká fi ṣe àpẹẹrẹ. Now, tẹ́ bá wo low bí, tẹ́ bá rí ọjà débí, ó gbéra padà lọ sókè, ó padà wá bí ṣe bóyá close, ṣùgbọ́n lóòjì ṣe kí ni, ó close padà. Ṣe rí candlestick tó wà ń bí yìí gan, tá bá tún wò ó, a máa rí pé candlestick yẹn kí ló ṣe? Ó sì sweep candlestick tó gbẹ̀yìn sí bí gan fún sell. Ṣe rí, a tún ní sweep nínú sweep, a ní ẹ̀tànjẹ nínú ẹ̀tànjẹ. Ṣe rí, ó lọlẹ̀, ó tún close padà. Eléyìí ló kún. Àwọn tó bá fẹ́ wọlé tàn fẹ́ ní sùúrù, wọ́n lè wọlé bí. Àwọn tó dó tán yẹ kó retrace, wọ́n wọlé bí. Ṣe bó jẹ́ àwọn ṣe kí ni, bó ṣe lọ profitable. So bí a ṣe máa lo sweep ní nínú ọjà. Now, àkókò tá a bá ń lò ó ṣe pàtàkì. Kò kàn ṣe pé gbogbo ìgbà tá a bá kàn ti rí chart wa, a kàn máa falà pé sweep, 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 sweep. Irọ́, kò rí bẹ́ẹ̀ o. Tá a bá fẹ́ máa trade sweep, fún àdó yẹ pé a jẹ́ swing trader, a lè lọ máa mark sweep wa ní orí 4 hour chart. Fún àdó tó jẹ́ pé a jẹ́ day trader, a lè lọ máa mark sweep wa ní orí bí 1 hour, 15 minutes. Tẹ́ bá wo 1 hour tó wà níbí báyìí, ṣe rí pé bàtí ọjà débi, kí ló ṣẹlẹ̀? Ó yíra padà. Ìgbà tó débi, ó ṣe bẹ́ẹ̀ ni pọ́ńtà lóìjó ṣe kí ni? Ṣe rí pé ó rí bí something like bí morning star? Ṣe bóyá kí ni, bóyá fi òpin sí ìrìn àjò sẹ́ yìí. Now, 1 hour ní. Now, àwọn tó bá ń ṣe day trader báyìí, wọ́n lè fi candlestick bullish yìí kan fi wọlé. Kí ni stop loss wọn máa jẹ́? Tó máa fi stop loss wọn sí abẹ́ bí báyìí, ẹ ká wo stop loss wọn máa jẹ́. Tó máa fi stop loss wọn sí abẹ́ bíbí yìí, bíi 26 pips ní tàbí 30 pips, ìyẹn fáwọn day trader. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn náà? Ẹ̀ka tó wá another one. Now, àwọn tó bá ń ṣe swing, tó máa ń ṣe scalping, wọ́n yìí lọ sórí 15 minute chart kan lè máa wá sweep. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo market tó wà níbí báyìí, máa wò pé sweep kan ní báyìí ní orí kí ni, 15 minute chart. Ṣe ìgbà tọ́jà tó dé bíbí, kí ló ṣe? Ó lọ sí òkè. Pàtó padà débi, kí ló ṣẹlẹ̀? Ó ṣe sweep náà. Ẹ̀ka wo sweep yẹn, ká gbé yẹ̀wò náà. Tẹ́ bá wo candlestick tó wà níbí báyìí, máa rí pé ọjà yẹn, gbà tó débí, kò fi bẹ́ẹ̀ kún dáadáa, ṣùgbọ́n ilé ló kún, ṣùgbọ́n candlestick ó ti tóbi jù. So tẹ́ bá ní kẹ́ wọlé as a scalper, ẹ̀ka wo stop loss ẹ̀ máa risk. Tẹ́ bá lọ wọlé ń bí báyìí tó wà ń bí, ó ti wà ní 30. Ìyẹn túmọ̀ sí pé day trader ló lè trade eléyìí gẹ́gẹ́ bí stop loss tó wà ń bí. So tẹ́ bá fẹ́ máa trade sweep náà, a gbọ́dọ̀ mọ iye stop loss tá a máa risk, torí sweep mi ò lè gùn jù, ó lè jẹ́ sweep tó wáyé fún àwọn swing trader náà. Èèyàn tó bá ń scalp tó lọ ń risk 50 pips stop loss, ó ti pọ̀ jù. 50 pips yẹn wà fún swing trader. Èèyàn tó bá ń day trade, stop loss ẹ̀ gbọ́dọ̀ kọjá 30 pips. Tó bá di kọjá 30 pips, kò ń ṣe day trading nìyẹn náà. Èèyàn tó bá ń scalp, tí stop loss ẹ̀ bá ti lè kọjá 15 to 20 pips, ó ti kọjá scalping. So a gbọ́dọ̀ mọ gbogbo eléyìí náà. Kàn ṣe pé gbogbo ìgbà lákàn máa ṣe sweep, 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 àkàn máa sell, àkàn máa buy. No, a gbọ́dọ̀ mọ àwọn sweep tí a máa trade, eléyìí tí ò ń ṣe tiwa àti eléyìí tó jẹ́ tiwa, a gbọ́dọ̀ mọ ìyàtọ̀ ẹ̀. Ká tẹ̀síwájú náà. Ẹ ká wo sweep tó wà ń bí. Tá bá fà láti ìsàlẹ̀ ń bí, ká fà bẹ́lẹ̀ yìí. Tẹ́ bá wo stop loss, ẹ ká sọ pé eléyìí la lò, stop loss débi bíi 33 nìyẹn. Àwọn day trader ṣì lè lo eléyìí, ṣùgbọ́n àwọn swing trader ló máa fi bẹ́ẹ̀ trade eléyìí jù. Ṣẹ̀dí bẹ́ẹ̀ bí kò ń ṣe fún scalper. Ká tó tẹ̀síwájú náà. Sweep tó ṣẹlẹ̀ ní báyìí, sweep news ni. Ìgbà míì, news lè jẹ́ kí sweep kó ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, ẹni tó bá fẹ́ trade eléyìí báyìí, Tó fẹ́ lo candlestick tí ó wà níbí, tó fẹ́ fi sweep, stop loss ẹ̀ is 36. Àwọn swing trader ló lè máa trade eléyìí, àfi trader tó bá dúró fún retracement. Fún àpẹẹrẹ, trader tó bá dúró fún retracement, tó jẹ́ kí ọjà yẹn kó retrace dèrú bíi tó lo bíi sell limit order. Àti kọ́ wa ní sell limit order, buy limit order, buy stop, sell stop. Fẹ́yìn tẹ́ ti gbàgbé tàbí tí ẹ mọ̀ ìbẹ̀rẹ̀ àwọn kíláàsì bí a ṣe ń trade nìyẹn o. Ẹ wọlé fún training, fún mentorship program, kẹ́ lè kọ́ nípa àwọn sell limit, buy limit. Àní sọ̀rọ̀ nípa kíláàsì yìí. Now, tẹ́ bá ti lè set àwọn sell limit síbí, tẹ́ bá fi stop loss sí òkè bí ẹ báyìí pé 26 pips ni. Now, day trader lè take eléyìí. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Ẹ bá wo eléyìí tó wà ní báyìí, eléyìí tó wà ní báyìí kò ń ṣe sweep. Ṣe rí pé low ẹlẹ́kejì yẹn kò ṣe kí ni, kò jáde sínú ẹ̀, kò ń ṣe sweep. Ọjà yẹn kàn lọ fún ara ẹ̀ ni. Eléyìí là ń pè ní rising bottom. Bottom tó rí bí eléyìí tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ó lè jáde ibi eléyìí, òun ní bọ́lé ta fẹ́ trade nílé tó ṣe kí ni, tó fún wa lẹ́tàn jẹ, eléyìí la fẹ́ trade. Ṣòye wa bẹ́ẹ̀ yẹn náà? Ẹ̀ka tó tẹ̀síwájú, ká lọ wá àwọn other sweep míì. Ẹ̀hẹ́n, ṣe rí sweep eléyìí báyìí? Ṣe rí ẹ̀? Ká wò bóyá scalper lè trade eléyìí. Scalper tó bá wọlé ń bí, tó fi stop loss sí bí, ṣe rí báyìí, bí 23 to 20 pips náà ní scalper lọ́nà lè trade eléyìí. Ṣe rí báyìí, scalper lè trade eléyìí náà. Ẹ̀ka imagine pé scalper tó wọlé yìí, tí ó bá ń bí, tí ó bá ń bí, tó fi stop loss ẹ̀ sí abẹ́ ń bí, tó lọ sí bíbí, ẹ̀ka sọ pé ó jáde ní òkè tó wà ń bí, ó jẹ́rìí 6.7 risk to run ratio. Ìyẹn túmọ̀ sí pé tó bá yẹ pé scalper tó ní owó ni, tó risk $1,000, á make $6,700 pẹ̀lú sweep concept. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ṣẹ̀rí pé candlestick tó fi wọlé báyìí, òun ni bullish engulfing. Bullish engulfing náà fi wọlé, ṣùgbọ́n wọ́n lè ṣe sùúrù kí ọjà kó wọnú ẹ̀ dáadáa, tó bá wá retest, kí wọ́n wá wọlé. Ṣùgbọ́n tó máa fẹ́ lo bullish engulfing yìí, wọ́n lè pa candlestick alákọ̀ọ́kọ́ yìí àtẹlẹ́kejì tó jẹ́ red yìí, kán pàpapọ̀ mọ́ bullish candlestick alákọ̀ọ́kọ́ àtẹlẹ́kejì, kán fi ṣe bí bullish railway tàbí morning star. Tẹ́ bá ro candlestick sell yìí papọ̀ àti eléyìí, tẹ́ rò mọ́ bullish candlestick yìí àti eléyìí, ó máa rí bí kíni? Bullish railway. Ẹ̀yin tẹ́ ti gbàgbé bullish railway, ẹ lọ wo fídíò lórí bullish candlestick, lórí candlestick pattern. Bullish railway máa rí bí eléyìí. Bearish candlestick ẹ̀ ní eléyìí tó tẹ̀lé ló máa jẹ́ kíni? Ló máa jẹ́ bullish candlestick. Bọ̀ ní ti eléyìí ta ní nísàlẹ̀ ń bí, a rí pé bearish candlestick yẹn kó ṣe kíni? Ó jẹ́ bearish candlestick méjì. Tó bá jẹ́ bearish candlestick méjì, bullish candlestick náà máa jẹ́ méjì náà. Ṣẹ́rí bullish candlestick tó jáde ṣe kí náà, òun náà jẹ́ ṣe kí ni? Ó jẹ́ méjì. Ṣẹ́rí, òun náà jẹ́ méjì. Ìyẹn túmọ̀ sí pé tá bá so bearish candlestick papọ̀ sí ojú kan, tí a so bullish candlestick papọ̀ sí ojú kan, wọ́n máa fún wa náà ní eléyìí tó wà níbí. Ìyẹn là ń pè ní candlestick pattern summation. A ní topic náà ní orí ẹ̀ fẹ́yìn tó yẹ pé ẹ mọ̀ nǹkan tí candlestick summation túmọ̀ sí, ẹ rò fún training láti wá kọ́ bí a ṣe ń so candlestick papọ̀ nígbà míì tọ́jà bá fẹ́ dán ìgbàgbọ́ wa tàbí òye wa wò nínú ọjà. Ní báyìí, a ti ṣàlàyé nípa kan tí sweep túmọ̀ sí. Mo nígbàgbọ́ pé ẹ ti mọ̀ bí a ṣe ń wá sweep jáde nínú ọjà. So a máa tún fún wa níṣẹ́ àmúlọlé ká lọ fa sweep jáde nínú orí chart wa. Fún àpẹẹrẹ, ká tún wo sweep kan tó wà níbí. Tẹ́ bá wo sweep tó wà níbí báyìí, ẹ máa wo low tí ó wà níbí. Ṣe rí candlestick tó wà níbí báyìí, bíi morning star ni. Tẹ́ bá wò dáadáa, máa rí pé ó fún wa ní star kan. Bullish candlestick tá bá so papọ̀ mọ́ eléyìí, bíi morning star ni. Tẹ́ bá wo stop loss, tẹ́ bá wo pips yẹn láti bullish yìí wá sí low bíbí, ṣe rí pé 13 pips ní. Trade yìí ó perfect gan fún scalpers. Now, ẹ wá wo, imagine èèyàn tó scalp trade yìí, tó ti ní òye sweep, tó ti ní òye sweep trading strategy, tó kàn ra wọlé níbí, tó wọlé níbí, tó dẹ̀ fi stop loss ẹ̀ sí abẹ́ low sweep yẹn, tó dẹ̀ target market lọ sí òkè lásán níbí, 2.6 nìyẹn. Náà ẹ wá imagine scalper tó jẹ́ pé ó wá ń trail trade ẹ̀ lọ pẹ̀lú market structure tí a fi kọ́ yín pé higher low, higher high, higher low, higher high. Tẹ́ bá wo market structure tó wà níbí báyìí, máa rí pé ní abẹ́ bí a ní kí ni? A ní higher low, Higher high, higher low, higher high, higher low, higher high, higher low. Bíbí ni market yẹn ti máa cut ẹ̀ jáde. Ṣe rí i pé ìbá ti ní kíni, ìbá jèrè tó lọ bíi 4.9 risk to reward ratio. Ṣé wá rí báyìí pé gbogbo kan tí à ń kọ́ yín, gbogbo ẹ̀ ló ṣe kíni, ló jẹ́ ọmọ ìyá tí wọ́n so papọ̀. Tẹ bá fẹ́ trade sweep, tẹ bá mọ market structure, ó máa nira fún yín. Tẹ bá fẹ́ trade sweep, tẹ ẹ̀ mọ candlestick pattern, ó máa nira fún yín. Tẹ bá ń trade sweep náà, tẹ ẹ̀ mọ ibi tó yẹ pé ọjà fẹ́ retrace sí náà, ó máa nira fún yín. Fún àpẹẹrẹ, èèyàn tí market cut out níbí tó ní òye Fibonacci, ó máa ṣe kí ni? Á tún wọ buy padà níbí náà. So ẹ jọ̀ọ́, àwọn kan tá a bá ń kọ́ yín, ẹ máa gbé yẹ̀wò. Níbí la máa parí sílẹ̀ ní orí sweep trading strategy, bí a ṣe ń lo sweep fún buy àti sell. Ṣùgbọ́n ẹ má ti wá lọ kẹ́ á lọ máa trade ẹ̀ pé ẹ ti mọ̀ o. Ó tún sì ní àwọn èròjà tá a máa ń fi papọ̀ mọ́ lóríṣiríṣi, because tá a bá fẹ́ wo sweep tó ní agbára, ó tún ní àwọn kọ̀mítà tó máa fi mọ́, kò tí parí síbẹ̀. Fún ẹ̀yin tó yẹ pé ẹ wá fẹ́ tẹ̀síwájú ní orí ètò ẹ̀kọ́ yín, tẹ́ fẹ́ kọ́ sí, tẹ́ fẹ́ mọ̀ sí bí a ṣe ń lo sweep, ẹ wo àwọn link tá a fi sábẹ́ fídíò yìí láti lè wọlé fún training VIP, torí kíláàsì tó tẹ̀lé kíláàsì tá a fẹ́ ṣe lẹ́yìn eléyìí, a ní àǹfààní láti fi sórí afẹ́fẹ́, a ní fi sórí YouTube wa, ó máa ní private channel wa, ìyẹn private folder wa fáwọn tó jẹ́ pé wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé wa, àwọn ló máa ní àǹfààní sí. Tó bá wù yín láti wo fídíò yẹn, àwọn tẹ́ ní láti ṣe ni pé ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí láti lè wọlé, láti lè láǹfààní sí àwọn fídíò lóríṣiríṣi. A ní àwọn fídíò ní oríṣiríṣi tó jẹ́ pé ẹ lè rí ní orí public channel wa tàbí lórí social media wa, tó jẹ́ pé wà fún àwọn VIP students. Tó bá wù ẹ̀yin náà, tẹ́ fẹ́ ní ìmọ̀ sí, tẹ́ fẹ́ mọ̀ bí ẹ ṣe máa máa trade sweep gẹ́gẹ́ bí trader onímọ̀ ìjìnlẹ̀, ẹ wọlé fún training, ó máa ràn yín lọ́wọ́. Fún ẹ̀yin náà tẹ́ nífẹ̀ẹ́ sí trading signals, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí, ẹ tẹ̀lé àwọn instructions tó máa fún yín láti lè darapọ̀ mọ́ wa ní orí trading signal community wa. Níbí làwọn parí sílé ní. Tẹ́ bá ní ìbéèrè, ẹ béèrè lábẹ́ nínú comment, ẹ ká mọ̀. Ṣé ìbéèrè wà?